Moses saw a fire.
Moses funali.
The bush was not consumed.
Ama egbele ile
Our subject is Let My People Go, Part 2.
Omi ọ̀làkágo ṣe jẹ́wọ́n abomi kú lo èkejì.
Having waited for a long time, I'm going to be as sharp as possible.
Aluka jọba nẹ̀yìn náà ìka ṣe rárá.
And in this case, we are dealing with the fire of God.
Ẹ̀hún kàlágo ṣe una ẹ̀ ọjọ́.
The manifestation of the fire of God
Adúnà èyí una ọjọ́.
was the first step
Òun tí ẹrẹ̀ òtí ejó dúdú.
in the termination
Èyí edúkpojí.
of the captivity of Israel
Àmú èyí àmọ́mà Israel.
in Egypt.
Ó já ní Egypt.
The manifestation of the fire of God.
Adútẹ́júgede. Una ẹ̀ ọjọ́.
Before God could take Egypt out of Israel out of Egypt,
Tákì ọjọ́ kó àmọ́mà Israel kó já ní Egypt.
he had to give Moses a fire encounter.
Ìnàdéjú dé pa Moses àdéjú dé una.
That fire that appeared
Una ele kì tẹ́júgede lẹ.
was the number one step
Òun ṣe rèé tí ejó dúdú.
of bringing the people out of captivity.
Eka mọ́mà Israel kó já ní àmú.
Beloved brothers and sisters,
Àmọ́mà ibẹ̀nẹ̀kẹlẹ́ kpọ́nọ́bìlẹ̀.
God does great things in the lives of his people
Ọjọ́ yà ṣẹ́wín náà ìnà ẹ̀fọ́ láyà bóun.
by the manifestation of his fire.
Lè fàtẹ́jú gede èyí náà.
We have seen the example in the life of Moses.
Ohun àlí àdúgbò ẹ̀fọ́ láì Moses.
We also see in the life of Elijah,
Àwọn lé àdúgbò àtẹ́jú gede ẹ̀fọ́ láì Elijah.
a man who operated by the prophetic and apostolic mantle of fire.
Ẹnì kì í tsukọ́lẹ́ lè fàlì tsẹ́ba èyí una.
The great things that happened by the ministry of Elijah in Israel happened by the agency of fire.
Ẹ̀wìn náà ìnà kì í ṣe lefu tsẹ́yàn èyí Elijah ọjà ní Israel ẹ̀ ṣe lefu kpáyù náà.
We also see in the life of the apostles
Àwọn lé ẹ̀fọ́ láì àmẹ́nẹ̀ kú ṣẹ́ṣẹ́.
the manifestation of the fire of God
Àṣetẹ́júgede una èyí ọjọ́.
on the day of Pentecost.
Ọjọ́ èyí Pentecost.
The Bible made it clear that they were all in one place in one accord.
Bible du tẹ́júgede wọn. Kàkí màṣẹ̀jùgbó kété jàmá.
And suddenly there came the sound from heaven as of a rushing mighty wind.
Ohun àṣígìlì màrẹ́ pẹ́kùkù. Kwefo jalè dábí.
And it filled the house where they were.
Ìlà fún yíngbò màjọlẹ́ pẹ́kọ̀.
And cloven tongues like as of fire,
Ohun ọ̀gọ̀ èyí kì í dábú ná.
he sat on their heads.
Ìkó gbogbo jìmá.
So the apostles, whatever they did with God in their generation began with fire.
Ẹ̀hún dúkà mẹ́nà kú ṣẹ̀ṣẹ̀ pọ̀ ọjọ́ ìkọ̀panàṣímalẹ̀ màṣálẹ̀ fàún ná.
We saw also Elijah operated by fire.
Àwọn lé Elijah kì í tukọ́ lọ́pàá ná.
John the Baptist in John chapter 5 verse 35,
John ekashi baptism efọ̀tàdà John ojimelu ọmọ ogbẹ́gbẹ́yàn mẹ́lu.
he also operated with fire.
Ìtukọ́ lọ́pàá ná.
The Bible said it was a burning and a shining light.
Bible kan wọn kàkíní òun sí una èkì àjọ pé kí ajá nẹ̀nẹ̀.
When a light is burning and it is shining, that is fire.
Iṣẹ́ kí una kì í jẹ́ wọn nẹ́kì náà nẹ̀kìlá náà jó una dẹ̀.
And of course, Jesus Christ is the one baptizing with the Holy Ghost and with fire.
Èyí làdúpẹ́ kẹ́mà Jesus onugonugo sẹ́nẹ̀ kí á sì baptism pa una.
So before God is going to do the great things he will do in our land,
Takọjọ́ kí ṣẹ́wìn náà nà kí á yá ṣe fọ̀ láìwáyé.
in Igala land, in Anyigba, in Kogi State, in Nigeria, and in the nation where you are right now, there is a need for a fire encounter.
Oja na igala efe wanjigba efe okogi oja na ewa chaka abekugbo kẹdẹ abajọ yìí èkó àkùtọdúkẹ náà tẹ́jú ṣe pọ̀jọ́ e ànedú dé pa ikú náà onílẹ̀lẹ̀ kọjọ́ dọ́ máa ṣe abájọ yẹn fọdún Jesus.
A tangible fire encounter. And I see that happening for somebody here in the name of Jesus. Anybody ready for that fire encounter? Shout the loudest, say amen.
Ìjẹun kẹ ṣẹ̀bọ̀lámú kọjọ́ kí dejú náà dẹ́ gbogbo àmì
I think the reason why we have been having this epileptic fire power issue today
ẹ̀hún kì níbí kuna ilẹ̀ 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 ilẹ̀
is because the devil knows somebody is about to catch fire.
todo ebilima kakọ nẹka una tẹlẹ kuna ebilima kakọ jọ tẹlẹ dọ́là ìtọ́lọ ẹnẹka
It's because the devil knows somebody is about to catch fire. It's because the devil knows somebody's family is about to be settled by fire.
ebilima kakini ọjọ́ tẹlẹ kì jẹ́ una kí wá kọ́ra níwẹ̀ kakọ náwẹ̀ yálù làkà ẹlẹ́funa
Somebody's destiny is about to be free by fire. And if you are that one, your amen will shout the loudest.
ìjẹun kéje wẹ́ gbogbo hallelujah
Somebody shout fire!
kaluna
Una bia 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 bia.
una bia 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 bia
Give the Lord the praise and take your seat.
ẹdùn àwọn ọjọ́ kẹ́kọ̀ọ́ gbà rẹ̀
Now, what is in the fire of God?
ẹ̀hún dé fún náà yẹ ọjọ́
What is in the fire?
ẹ̀hún dé fún náà ọjọ́
What is the implication of the fire?
Abẹ ki ẹ̀hún tsi ẹ̀tẹ̀ ili ẹ̀hún tsi dẹ́hùn lọ́jọ́.
What is the product of a fire encounter
Itsẹ́ ŋkọ nẹ̀nà dejú dẹ́ kpa ọ̀nà ẹ̀hún tsẹ́ ŋkì afufufu.
as it pertains to destiny?
Ye ilẹ̀gù ọ̀nà ọ̀nà.
As it pertains to the turn of captivity?
Dábàlù kì ilẹ̀gù àmú yẹn ọ̀nà.
Number one, the fire of God is a fire of spiritual intensity and passion.
Ẹ̀hún ẹjọ́ dúdú. Una yẹ ọjọ́. Ìṣúná yẹ kì á dẹ̀dẹ̀ gbojo kpa ẹ̀dọ̀ wànwàlà wọnà.
A fire of spiritual intensity and passion.
Ewu na yẹ kì á dẹ̀dọ̀ wànwàlà kpa ẹ̀dọ̀ egbìtì edzo egbó wọnà.
It is a fire that burns in you without burning you out.
Ìṣúná kì á jọ efu ẹ kì má bù ẹ liẹ́n.
Ele?
Ehe. Ehe.
The Bible said the bush was burning,
Bible ni egbe na jo.
but the bush was not consumed.
Egbe mda lien.
That is how the fire is.
Echaku na idede.
Something is winding you like wine, and yet you are not destroyed.
Ina kì dé fún iná rẹ ya. Tabalẹ tabalẹ na elien.
You have spiritual intensity, spiritual vibrancy, spiritual effervescence.
Ẹ̀ṣẹ̀ dágo ká efafu. Ẹ̀ṣẹ̀ nẹjẹgbo efafu. Ẹ̀ṣẹ̀ dágo ká tí efafu. Tòtẹ́ kà tua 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 tua.
And yet you are not consumed.
Tabalẹ tabalẹ una jẹ́n.
Yet you are not destroyed.
Tabalẹ tabalẹ una ẹlẹ́n.
Yet you are not finished.
Tabalẹ tabalẹ ewẹ takpan.
Somebody sent me a text message yesterday.
Inene káàkiri kọ̀tà dàrú mi rè ọ̀nẹ́lẹ̀.
He said, oh Lord, what a fire.
Ẹni òndu. Une kìdẹ́ àìdẹ́.
What is strength? I think he said, what is strength?
Ẹni ká ugbimi kìdẹ́ ẹgbẹ́ o.
From Gboko to Otukpo, Otukpo to Lafia, Lafia to Abuja, Abuja now to Anyigba, from Anyigba to Makurdi, from Makurdi to Port Harcourt, from Port Harcourt will be going back to Abuja for 6 services on Sunday.
Àkú ìgbókò tó tùgbó. Àkú òtùgbó ti láfíà. Àkú láfíà t'Abuja. Ìwọ́n kó Abuja ìyá Àyìngbá. Àkú Àyìngbá tí Makọ́dì. Àkú Makọ́dì ti Port Harcourt. Ìwọ́n kú Port Harcourt. Ìwọ́n dé Òtùgbó. Tákì wọ́n dàbí aládìí mẹ́fà.
Even if you are a soldier man, even if you are a military man, won't you break down?
Ìjẹ́ kàṣà jí mi ẹ̀ ṣe. Ìjẹ́ kàṣà jí mi ẹ̀ ṣe. Wẹ́mi rè ń.
But there is a fire that burns in you that does not destroy you, does not consume you, does not finish you.
Àmọ́ inú náà kìdé fún ẹjọ́. Èkì má wẹ̀lẹ̀ ẹni. Yá wẹ̀lẹ̀ ẹni. Una lẹ ya jẹ́ ẹ̀kí kojú.
There are some of us here today, your spiritual fire had died down.
Ìlẹ̀jẹ̀ kí bọ̀ wá, una efu wa ìṣẹ̀lẹ̀kú.
Your spirituality is low. Your prayer life is down.
Ọ̀la yẹ fàfù ẹ̀ṣẹ̀ dánẹ̀.
Your study of the word is down.
Ùkọ́tsọ́ lọ́jọ́ wẹ̀ṣẹ̀ dánẹ̀.
Your worship life is down.
Edoji kanà ọjọ́ wẹ̀ṣẹ̀ dánẹ̀.
But I am here to announce a fresh fire is coming on your life.
Òmùdàdé mi kú kàwẹ́. Une titɔ yawo dzi wɛ.
A revival fire is coming on your life.
Una dẹ̀dọ̀ kpanẹ̀ yawo dzi wɛ.
Fresh passion is coming on your life.
Ẹ̀ẹ́dẹ́gbọ́jọ titɔ yawo dzi wɛ.
If you are here, shout fire.
Itse wɛ dɛ kpogu na.
That was the fire that came upon Moses.
Une kìdẹ́ yìí wọ́n la Moses.
Moses had passion for before.
Moses ṣe ní ẹ̀ẹ́dẹ́gbọ́jọ kóbi.
40 years ago.
Ọdọ ogun méjì kìlálẹ̀.
It was that passion that moved him until he killed the man.
Ẹ̀ẹ́dẹ́gbọ́jọ yìí lẹ̀ tó. Ìyó jẹun nẹ̀pa.
But when Pharaoh began to look for him, he lost the passion.
Afẹ́rò rẹ tẹ̀lé o. Ohun ẹ̀ẹ́dẹ́gbọ́jọ lẹ́yìn takparọ́wọ́.
And God kindled the fire to rekindle the passion.
Ohun ọjọ́ dàbí jẹun náà lẹ́kì dàbí tẹ́gù. Ọjọ́ jẹun náà lẹ́kì dàbí tẹ́gù tó dúkẹ́ ẹ̀ẹ́dẹ́gbọ́jọ kì dàbí wa.
There is somebody here, your fire is returning.
Una wẹ̀ yá dàbí wa bá jọ yìí.
Your evangelism fire is returning.
Una yẹ àkó ya yẹ ta yá dàbí wa bá jọ yìí.
Your fasting fire is returning.
Una èyí alo etí.
Your revelation fire is returning.
Una yẹ do etse.
You believe that? Shout the loudest amen.
Ẹkẹdọ̀ ne yẹ kàn ní amen.
Take your seat in the presence of the Lord.
Ẹkpọ gwanẹ ọgbọjọ.
The fire of God is a fire of a spiritual intensity
Una yẹ ọjọ́. Ìṣúná èyí ẹ̀dọ̀ kìágbó báyìí ẹ̀dọ̀ wàwàlà.
and passion. Number two, the fire of God is a fire of renewed vision.
Ẹ̀kejì. Una yẹ ọjọ́. Ìṣúná kìá já ní ego nẹ̀kí títọ́.
It is the fire that brings clarity to vision.
Kìá jẹ́ wọn ní ego wẹ̀ kí dẹ́pẹ́.
You know, fire has light inside.
Una ìṣẹ́nu gànẹ̀ kìdé fún.
And light is what makes vision possible.
Ugane la ṣẹ́un kìá jẹ́ wọn ní ego kí nojú.
That is why you hardly see in the dark.
Ẹ̀hún kìí sí kìí gbìtì kìí má jẹ́ ṣe kẹ́gà lè fùṣù mi nídẹ̀.
Because light is needed for vision to be clarified.
Todu ìdúpẹ́kù gànẹ̀ kí dọ́mọ táká ní ego nẹ̀ kí tẹ́jú gede.
The vision for the deliverance of Israel, Moses lost it
Òun àná ego ùlàtánà mọ́mọ́ Israẹli fi Moses ọwọ́.
for 40 solid years.
Ọdún ogun méjì.
Because he had that vision before.
Todu ìnànà ego ìkóbi.
The Bible said when he went to deliver the children of Israel at first,
Báyìí ni kò kì í yán lámọ́mọ́ Israẹli tánà ejò dúdú.
he thought his people will understand that by his hand God will use him to deliver them, but they understood not.
Òǹdẹ́jú kàkí lè fọ ọwẹ́ ìwọ̀n abọ́wọ̀n àmà kọjú àdùlà tánà ọmọ ìmìnà nàrúmẹ́jú.
So when God caught him again,
Ọjọ́ òmùgẹ̀.
he wanted Clarify his vision.
Ọjọ́ tẹ̀lé kánà ego lẹ kíkó dẹ jali.
Everyone here whose vision is dying,
Ẹnẹ dúkìdé mi kànà ego wẹ kìdọ́ máa kú yìí.
your sense of mission in life is dying.
Kùtsẹ́ kọjọ́ pẹ́ kìdọ́ máa kú yìí.
Today, the fire of God will bring your vision back.
Èyí ni una ọjọ́ yàda na ego lẹ dàbí awẹ.
If you are saying amen, say louder, amen.
Ìjà mi ẹ̀ka ẹ̀ka ká mi èkìdéjú.
If you are saying amen, shout the loudest amen.
Ẹ̀kpọ́gbà mi èkìdéjú.
Say, I receive my vision back.
Ùmánégó mi gbàdàbí.
And if you have never had vision before in life,
Ẹ̀málà ní ẹ̀nà ego màmá tán.
today, there shall be a clarity of vision.
Èyí ni. Ọjọ́ yà jẹ́ n'ego ẹ̀kíkó dẹ́ pé.
Take your seat. Number 3, the fire of God is the fire of zeal and enthusiasm.
Ẹ̀kpọ́gbà nẹ́kẹ́. Ẹ̀kẹta una ọjọ́. Ìṣúná yẹ kí adẹ̀dọ̀ tsatsa ŋo nẹ.
Zealous for kingdom and assignment.
Ẹnẹdọ̀ tsatsa tó du kọ́lọ́ ọjà n'ọjọ́.
Enthusiastic for the purpose of God.
Ìkódú ibẹ̀ ẹ̀ṣẹ̀ tọ́ ukọ́lọ́ yẹ ọjọ́.
No slowing down.
Ine dàbí ubi.
No tiring out.
Ọ̀yìnà lè pa.
You are connected to the Sun of Righteousness.
Ẹ̀ṣẹ̀ kù tí ó lù èyí ọ̀pàpà.
And the mystery of the sun becomes your mystery.
Taki ẹ̀wọ̀n àfili olù lẹ́yìn mú ẹ̀wọ̀n àfili ewẹ̀.
You know the mystery of the sun.
Wẹ́mẹ̀ ẹ̀wọ̀n àfili olù.
The sun burns for millenniums
Olù yájó ọ̀kọ̀ọ̀kọ̀ lọ inú kpojú.
without burning out.
Yájó ìkòdú yá jó pan.
It shines for millenniums
Ohun yá ta yá nù kpojú.
without dimming out.
Ìní ìdápé yínní.
It rises on a daily basis without tiring out.
Òdùdúdú ohun yá kwanẹ̀. Ọ̀là ńlá nípa.
There was no day it was time for the sun to rise.
Ìní ọjọ́ dùn mẹ́ni olùkímúta ké o.
And he says, I am tired.
Ẹnà làmì jẹ̀ palẹ̀.
There was no time for the sun to burn.
Ìní ọjọ́ dùn mẹ́ni olùkí jókè.
And they say it has burned out.
Mẹ́ni ìwọ̀n bọ̀gẹ̀.
There was no time for the sun to shine.
Ìní kò dùn mẹ́ni kí gánà.
And they say it has dimmed down.
Mẹ́ni ń náà ṣẹ̀dẹ́rẹ́.
Beloved brothers and sisters, by his grace, those who knew us on campus day,
Àmọ́ ọmọ yẹn nẹ́kẹ̀lẹ́ kponó bilẹ̀. Léfu òjì. Léfu fẹ̀rẹ̀ nyɔ̀ŋ abọ́ màmá wa ìṣèkàdí ìṣèkúlù lẹ́ màṣẹ́mà.
they know that our zeal has not dropped.
Kàkí ní ẹ̀dọ̀ tsatsa wa ìwà nẹ̀ àmà iná wéwe.
It has only multiplied. It has only escalated.
Iná wéwe.
It has only amplified.
Iná nana.
I announce to somebody here a new dimension of zeal, a new dimension of enthusiasm, a new dimension of fire is coming your way.
Omi kàdú fún wọn náà kéèmí. Kàkí ẹ̀dọ̀ tsatsa titọ́. Ẹ̀dọ̀ tsatsa titọ́. Ẹ̀dọ̀ tsatsa una ọjọ́ titọ́. Yàwó jíwẹ̀.
You believe that? Shout the loudest amen.
Ẹ̀kẹ́dọ̀ nẹ́kìdẹ́ kàkí àmín.
Number 4, the fire of God is the fire of purification.
Ẹ̀kẹ́lẹ̀. Una ọjọ́. Ìṣúná kì á jẹun kí dẹ́ yàrá.
It's a fire of purification.
Ìṣúná kì á jẹun kí dẹ́ yàrá.
It removes impurities,
Yà kí wa bẹ̀rù tẹ́.
inhibitions,
Yà jẹ́ àmì ọ̀kẹ́ àmọ́ ohun olùkẹrẹ.
and infirmities.
Báyìí àmì ọ̀gbẹ̀yẹ̀gbẹ̀yẹ̀.
Impurities, inhibitions, infirmity.
Ẹ̀hún ìwá. Àmì ọ̀kẹ́ ẹ̀hún olùkọ́nà. Báyìí ọ̀gbẹ̀yẹ̀gbẹ̀yẹ̀.
I think it was that fire that killed cowardice
Òmìnira kàkú nílẹ̀. Òun jẹ́wọ̀n òpó kíkú.
in Moses.
Efu Moses.
It killed the fear.
Ìjẹ́wọ̀n òpó kí lè kú.
At the eventually,
Òun akínà ló lẹ̀.
the Pharaoh he ran from,
Fẹ́rọ̀ èkì rábọ̀tẹ́.
the Pharaoh that says, if I catch you, I kill you.
Fẹ́rọ̀ ẹni sẹ́ kù ẹ́ mú ẹ pa.
He ran back to that Pharaoh.
Ìwọ̀n rá dàbí àbí Fẹ́rọ̀.
Thus saith the Lord, Israel is my firstborn.
Alùpùpù ndùkàdẹ́. Israel sọ méjì dúdú mi.
Let my son go, or I kill your son.
Jẹ́ wọ́n má mi ẹnẹ kẹlẹ́ kúló. Ìmá dábàá lẹ́nu ẹ pa wà mọ́ mi ẹnẹ kẹlẹ́ pa.
That was rugged fire, man.
Yékìdá iṣu ná èékì má nà omi egbọ́n nílẹ̀.
He killed timidity and imparted rascality.
Ìfi òpó patiyan. Ìlà jẹun kí lè jẹ́ gbó.
Ay, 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 ay. He killed timidity and imparted audacity and imparted ferocity, imparted thunderosity.
Ìfòpò patiyan. Ìlà jẹun kí lè jẹ́ gbó. Ìlà jẹun ejú àdẹ̀nà. Ìjẹun kí nù páyù yà pàbànà.
Somebody shout fire.
Kógun náà.
Take your seat.
Ẹ̀pẹ́ wọn náà.
How many of you remember Simon?
Ó nẹ̀ mọ́nu èfò àárẹ̀ Simon.
Simon was the one
Simon ṣẹnẹ.
that stood before a little girl.
Kì í dágọ̀ gba ọmọ n'obilẹ̀ kẹ́kẹ́.
And the girl said, you are among his disciples too.
Ohun ọmọ n'obilẹ̀ ni wẹ́n kò dé fàmì akọ́tsẹ̀wọ̀n.
And Simon said, I don't know him.
Simon ẹnu mi mọ̀ ọ́ màmá nù.
The Bible said the second time he denied with an oath.
Báìbù ẹni olùkejì gẹ́bọ ìrá rẹ̀ pẹ́ bẹ́ gọ́.
If I know him, moto kill him.
Iṣẹ́ kò mì mọ́ mọ́tò kí mo do pa.
Bible said he denied Jesus with an oath. He swore.
Bible ni ira ire pẹ̀bẹ̀ gan.
If I know this man, I'm going to kill him.
Iṣẹ́ kò mi mọ́ mọ́tò kí mọ́ òun dùpa.
That was the same Peter.
Peter ìgbàgẹ̀dẹ̀.
His name means Simon.
Ó dún kọ Simon.
Simon is sea grass.
Òfé ń ṣe àmẹ́gbẹ́gini kìdójájí.
Reed.
Àmẹ́gbẹ́gini.
Water bush.
Yé kí omi akẹ́tẹ̀.
Sea grass.
Yé kí má nílì ní.
And Jesus already changed his name to Peter,
Jesus lamodun rí dà kọ́ Peter.
which is Petra,
Ele ṣe òkúta.
which is little rock, or Petros.
E ṣe òkúta kẹ́kẹ́kẹ́ òkúta.
But he was still grass until the day of Pentecost, when fire burned the grass.
Àmọ́ ìṣègbè pọ́n. Gbogbo tí kò ọjọ́ Pentecost. Ìkò kí una fẹ́ jóríyàn.
Hey! The picture I'm seeing now was like Simon was he was a rock that grass covered.
Ìfòtọ́ ìkò nyàlẹ́ abájọ ìdábí Peter Simon sí òkúta kẹgbẹ́ bòmá.
How many of you have seen that kind of rock before?
Òkúta kẹgbẹ́ bòmá.
Little rock that grass completely covered.
Òkúta gínegíní kẹgbẹ́ jẹ̀rà bòmá.
So on the day of Pentecost, when the fire fell,
Ohun ọjọ́ yẹ Pentecost lẹ. Alùpùpù náà mú gbọ́rọ̀ wa.
Simon was degrassified.
Òwú egbe èkìdọ́là Simon lẹ́ ilẹ̀.
They are showing you that kind of a rock now.
Ẹ̀wọ̀n èyí ohun àlùhàn àmàlùhàn wa.
Covered with grass.
Alùpùpù ẹ̀wọ̀n kàkà wa òjìbó òun dẹ̀.
Instead of being rocky, he was grassy.
Yéèkì máa dòkúta dùfù iná di egbe dùfù.
But when the fire landed, and the fire that can drink water, you know the fire of God leaks water.
Àmọ́ alùpùpù náà lè wá. Una èkì àdómímọ́.
You remember the days of Elijah?
Ẹ̀jẹ̀ rẹ̀ ọjọ́ Elijah.
If he can leak water, he can burn green grass.
Ìjẹun kí àdómímọ́ bẹ̀ kí nìke jẹun egbe kíjó.
Hey!
Hey, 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 hey.
So the day of Pentecost
Òun ọjọ́ Pentecost.
was the degrassification of Simon
Òun sọjọ́ èké gbé òun kí Simon ṣe.
and the rockification of Peter.
Kì wúkojí pàyí òkúta kí Peter ṣe edudufu.
That's right. He was degrassified and rockified.
Òun egbèlúkojí òkúta làpọ̀dùfù.
Anybody here today whose life is covered with grass, covered with cowardice, covered with fear, with weakness, you get easily tired, maybe with a bondage, with an addiction that is preventing you for serving God, from serving God the way you should serve God.
Ẹnẹ dúkọ̀lá ihun tẹ̀ gbẹ́bò pàyé gbé pàyé òkú èsì. Kòkò tẹ̀mẹ́gbàyàn wọ pàyé ẹgbẹ́ gbọ́la. Ọ̀làwẹ̀ àìkàpá kálí èbílẹ̀ ẹ̀mútẹ́ àbẹ̀kí ọ̀la ìka èkì má jẹun wẹ̀ tọdúkẹ́rọ̀ John alùkìdúpẹ̀kẹ̀rọ̀ ùdọ́dàngínní
I announce today that infirmity is roasted by fire.
ẹgbẹ́ gbọ́lálẹ̀ ùnàjọ́ kí fújó
The grass around your life is degrassified.
ẹgbẹ́ kìdé fọláìwẹlẹ̀ ùnàjọ́ kí fújó òkúta kìdé fọlẹ́ kí tùfù
And the rock in you is out now. Somebody shout fire.
gbogbo una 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 bia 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 bia.
Una. Una bia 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 bia. Give the Lord a shout of praise as you take your seat.
Ẹ gbógun yọ̀ wọ́n jọ kẹwàá náà
That is what the fire is.
ẹ ń kú náà ṣe rẹ̀ iṣẹ́ kì ló jẹ́
When it lands on you, it changes your spiritual configuration.
yà fi aluki ọ̀la yẹ fàfọ̀ ẹ̀dẹ́ rí dà ọ̀nà kí èpo kìdé fàgbọ́n wẹ̀ dẹ́ irú rí dà
It changes your chemical formula. Intermolecular space is increased.
tákì ọ̀nà kí èpo kìdé bọ̀lẹ̀ atsukọ́ lọ irú sọ́gbà
You know, you apply fire to ice block.
ẹ̀lí kàkí ní ẹ̀wọ̀n ẹ̀rí dọ́dọ̀ ìṣojoji ẹ̀wọ̀n ẹ̀kúná
It begins to act on the intermolecular forces.
ohun àmùpáyù yẹ kì sẹ̀pẹ̀ kọ́ èfò eginegini kì á jẹ́ kẹ́gbẹ́gbò lẹ
It is weakened. And the molecules become more free.
iná tsukọ́lọ́jì ma taki ìgbẹ́fù ẹ̀gbìtì ìgbọ́tẹ̀ omi taki ubiun
So it enters the liquid state. Apply fire more. It weakens the intermolecular forces further.
amẹ́wẹ́ kìsẹ̀ ẹgbẹ́gbò lẹ́ iná kùmá bíẹ́
And then the speed, the velocity of the molecules increase.
taki ọ̀nà kàmíọ̀ kìdẹ́fù ẹ̀kùnmálù lẹ́lẹ́ malẹ́lẹ́ nana
And they escape again into the gaseous state.
taki mamamu rida mamudafu
You increase the fire more.
taki una wẹlẹ wọn na bòmáyú
Ay, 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 ay. And you begin to enter the atomic stage and the nuclear stage.
taki ẹrẹ tún hàn ẹ̀wọ̀n kejumali ẹ̀wọ̀n kejumali gẹ̀ alukọ̀lá yìí rẹ̀
That is how life is. God sent me all the way here to apply fire for somebody's ice block.
ọjọ́ dumi wẹ́mi tọdúnkúdù nátẹ̀ ọ̀la ìwẹ̀
And I see every sluggishness of life and ministry disappearing.
omili Ẹgbẹ́ gbọ́lá dúkìdé fúnpọ́lọ́lá alo mẹ́gbọ́gun àmín.
Shout the loudest amen.
Amen.
That was number 4.
Ilé ṣẹ̀kẹ́lẹ̀ rẹ̀ ẹ̀kẹ́lu.
Number 5. The fire of God is a deliverance power.
Una ọjọ́.
Fire.
Ìṣúná làtánẹ̀.
Fire to deliver
Una yẹ kí a dùn làtánẹ̀ wa.
from death and destruction.
Kú efu kú pa iwu sobi.
That fire lifted the death spell from Moses.
Una ele ọwọ́ èyí ukú kìdójì Moses lẹ́yìn mú tàbọ̀tẹ́ ìjọ mú tàbọ̀tẹ́.
Moses had a death sentence.
Máa ṣe fi kọ̀ ukú kọ tójú Moses.
He was in fugitivism and vagabondage,
Òun ìrábùyín tẹ ìkóta lè.
on the run from the law.
Iná ra bí ọjọ́ tẹ.
Pharaoh said, he killed a man.
Bí ọ̀dà tẹ. Fẹ́rẹ̀ ni òun ẹ̀ka.
I catch him, I kill him.
Omi òun mú pa alùkọ̀dà kàdẹ́.
Bring him dead or alive. Let's